Kólaba mo kéde ayọ̀ náà fún gbogbo ayé ha. Pọ̀mọ́ Ọlọ́run ṣẹ́gun ikú kérábòsà. Mo fi tíyín tíyín pẹ́ láyọ̀ ròyìn náà. Pọ̀mọ́ Ọlọ́run jíǹde ó dé, ọba mi dé, àṣẹ́gun mi dé kàràdòṣà. Ògo ọlá tagbára àti pa fọ́ọ̀dàgùntàn tó ogun wa. Gbogbo ayé tí a ti dá ìjọ ikú fún, gbogbo ẹni tí ẹ̀rù ikú ń bà, gbogbo ẹni tí ikú ń yọ lẹ́nu, gbogbo ẹni tó ń lálàá ikú, gbogbo ẹni tí iṣẹ́ rẹ̀ ti kú, gbogbo ẹni tí ilé ọmọ rẹ̀ ti kú, gbogbo ẹni tí ẹbí rẹ̀ ti kú, gbogbo ẹni tí ó dàbí ẹni pé ọjọ́ ọ̀la rẹ̀ ti kú, ohunkóhun tó bá ti lè dòkú nínú ayé rẹ̀, mo kéde ayọ̀ náà fún gbogbo ènìyàn. Pọ̀mọ́ Ọlọ́run ṣẹ́gun ikú, ojú aṣẹ́gun lọ. Yẹ́sà. Mo fi tíyín pẹ́ láyọ̀ ròyìn náà. Pọ̀mọ́ Ọlọ́run jíǹde, ó ti dé, ó ti dé sínú ayé rẹ̀. Ọba mi dé, rékólíàmátè yàmà, àṣẹ́gun mi dé, ògo ọlá tagbára àti pa fọ́ọ̀dọ̀ àgùntàn tó ogun wá. Ayé ẹ gba ìtura. Your life is under liberation right now. Every fear of death is gone now in the name of Jesus. Everything that is called death in your life, everything that is dead in your situation, by the power in the name of Jesus, they are changed and transformed right now in the name of Jesus. Amen.